Kéré o, ẹ tún kú déédéé wòye níbi tẹ́ ẹ ti ń láǹfààní láti wo kànnì yìí. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì yìí pẹ̀lú èmi ọmọ yín tẹ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa. Bàbá kéde yín náà ní o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé àwọn ọ̀rọ̀ tó ti ń lọ lọ́tùn lósì ni ẹ̀, àwọn ọ̀rọ̀ tó kan ẹ̀yin, tó kan èmi, tó kan gbogbo alápapọ̀ ló ní pápápá ká ṣe bẹ́ẹ̀ bí ẹni ràrèké ní pápá ká mú àwọn ọ̀rọ̀ kan tó ti ń lọ lọ́tùn lósì. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa mà ní ẹ̀ka tí ń bẹ ní ìpínlẹ̀ Ẹdó, bẹ́ẹ̀ ni ló ti rọ́wọ́ tó arábìnrin kan lórí ẹ̀sùn wo? Lórí ẹ̀sùn pé ó gbéra rẹ̀ pamọ́ tó sì gba owó tí kò dín ní mílíọ̀nù 5 lọ́wọ́ ọkọ ilé rẹ̀. Àbẹ́rẹ́ pé ọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀ òkẹnu tán, àwọn aráalé wò pé kí ni ká tún pè yìí sí? Bẹ́ẹ̀ ni wọ́n ní arábìnrin kan ní ìta mọ̀ sí Success Chioma. Arábìnrin yìí ló mà ṣe bẹ́ẹ̀ ní ọjọ́ 29 oṣù kẹwàá tá a lò tán yìí ló ṣe bẹ́ẹ̀ ló gbé ara ẹ̀ pamọ́, tó sì ṣe kí ni, tó wá ń béèrè owó ìgbàsílẹ̀ yẹn, ransom, lọ́wọ́ ọkọ rẹ̀, owó tí kò dín ní mílíọ̀nù 5 náírà yẹn, ₦5 million owó ilẹ̀ wa. Àwọn aráalé wò pé kí ni ìbá ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní ẹni tó sọ eléyìí di mímọ̀ òun ni ẹni tó jẹ́ igbákejì alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Edo, bẹ́ẹ̀ ni ìyẹn deputy police public relations officer, bẹ́ẹ̀ ni ní ìpínlẹ̀ Edo, ó sọ eléyìí mímọ̀ pé ní ọjọ́ 25 oṣù kẹwàá ọdún tó kọjá lẹ̀ làwọn gba ìpè kan látọ̀dọ̀ arábìnrin yìí tó ti ń sọ fún àwọn wípé ẹ gbàmígbàmí ò máa yẹ ọmọ ènìyàn, pé òun gba ìpè kan ní níbi iṣẹ́ tòun tí wọ́n ti ń pè wọ́n pé wọ́n ti gbé ìyàwó tòun àti ọmọ ọdún 3 tí àwọn ní lọ́wọ́. Wọ́n ní ṣùgbọ́n tí kété tí iléeṣẹ́ ọlọ́pàá bẹ̀rẹ̀ iṣẹ́ ni wọ́n rí pé kò ní nǹkan tó ní ṣe pẹ̀lú pé wọ́n jí obìnrin yìí gbé. Obìnrin yìí ló ṣe kíni, ló gbéra ẹ̀ pamọ́ tó sì béèrè owó ìtanràn tí kò dín ní mílíọ̀nù 5 lọ́wọ́ ọkọ rẹ̀. Ọ̀rọ̀ yìí ló fi wá lọ lọ́tùn lósìn. Ọ̀pọ̀lọpọ̀ ní lérògbà pé kí ni ìbá lè ṣẹlẹ̀ fún ìyàwó ilé láti ṣe kíni, láti gbé ara rẹ̀ pamọ́, béèrè owó lọ́wọ́ ọkọ rẹ̀. Àwọn kan sì sọ pé bóyá ó fẹ́ fi kọ́ ọkọ rẹ̀ lẹ́kọ̀ọ́ ni, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ti jẹ́ kó dá àwọn èèyàn lójú pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí. Tárábìnrin bá sì ṣe bẹ́ẹ̀ tó jẹ̀bi ẹ̀sùn yìí, yóò ṣe kíni, yóò fojú balẹ̀ ẹjọ́. Àbẹ́rẹ́ pé ọ̀rọ̀ ilé ti ṣe kíni, ti gbẹ̀nu tán. Kò tún ní jù báyìí lọ lórí ìkànnì aládùúgbò ìdọ́là, torí tá a bá pàdé lókè, ó di dandan ká pàdé sàlẹ̀. Eré àti àìkú náà dẹ̀ ní kankan wa ó dàbọ̀.